Gbogbo ẹ̀yin tẹ́ ń yá owó lórí ẹ̀rọ ayélujára, ẹ mà tètè súnmọ́ bí kẹ́ ẹ wá gbọ́ ìṣẹ̀lẹ̀ abàmì tó ṣẹlẹ̀ sí arábìnrin kan lẹ́yìn ìgbà tó yáwó lọ́wọ́ àwọn tó ń yáyàn lówó lórí ẹ̀rọ ayélujára o. Lẹ́yìn ìgbà tó yá owó yìí tán, kí ni wọ́n tún sọ fún yín pé kó tún wá yá owó míì? Ó sì lóun ò yáwó mọ́ o, nítorí pé èlé gọbọi ni wọ́n máa ń fi sórí owó ọ̀hún. Ni wọ́n wá kàn nípa fún o, ni wọ́n sì send owó sí àkáǹtì rẹ̀. Lẹ́yìn ìgbà tó tún send owó sí àkáǹtì rẹ̀, lárábìnrin tún fọgbọ́n béèrè lọ́wọ́ wípé, "Mi ò mà yáwó, ṣé wọ́n máa ń fi tipá yáwó ni? Ẹ mà gbowó yín padà." Lẹ́yìn òrẹ́yìn ni wọ́n sọ wípé odidi ìlọ́po méjì ló máa fi san tó bá jẹ́ pé kò ní í yáwó mọ́ o. Eléyìí ló máa ya obìnrin lẹ́nu. Ẹ wá wo nǹkan tí wọ́n wá fi arábìnrin yìí ṣe lẹ́yìn ìgbà tó kọ̀ jálẹ̀ wípé òun ò yáwó mọ́ o. Iná wa lọ sọ pé ají ọmọ gbé ni. Eléyìí mà ti ṣẹlẹ̀ tó sì jẹ́ alákọ̀ọ́kọ́ o tí wọ́n ṣe fún arábìnrin. Ẹ tún wá wọlé ẹ̀kejì, ẹ tún wọlé ẹ̀kẹta, nítorí Ọlọ́run láláì fẹ́ owó tẹ̀sí kan nípa fúnyàn kó máa yá owó lọ́wọ́ yín. Eléyìí mo mà tún gbé wá, ẹ mà tètè wá jòkó kẹ́ ẹ tún fi ṣàríkọ́gbọ̀n, kẹ́ ẹ bá lè mọ̀ pé gbogbo àwọn tó lọ́ fẹ́ yá yín lówó lórí ẹ̀rọ ayélujára, eléṣù mà ní wọ́n. Tẹ́ ẹ bá ti rí wọn, ẹ mà máa sá o, kó má kó yín sírú wàhálà tí wọ́n kó arábìnrin yìí sí o. Ẹ dákun, tí fídíò yìí bá ti dọ́dọ̀ yín, ẹ má má jẹ́ ó dúró lọ́dọ̀ yín nìkan. Ẹ tètè yá fi ṣọwọ́ sí gbogbo àwọn èèyàn yín o, wọ́n bá lè mọ̀ wípé wàhálà àti ìdààmú ńlọ wọn tó máa ń yáyàn lówó lórí ẹ̀rọ ayélujára màmá ń kóyàn sí i. Ẹ má má jẹ́ ń dé ètò pẹ́nu. Àní nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ kan mú jáde ńbẹ̀.
Ẹ bóò ni fọ́tò ń ṣe wá jẹ́? Wọ́n kọ oríṣiríṣi nǹkan bẹ̀ nípa yín.
Kò yé mi náà o, mi ì mọ anything pa yẹn.
Ẹ̀yin tẹ́ ẹ bá rí fọ́tò yìí, wọ́n ní ẹni tí wọ́n wá kọ nípa rẹ̀ yẹn, ìtàn sọ ni pé bẹ́ẹ̀ bá rí obìnrin yìí o, wọ́n fẹ̀sùn kàn án o, gbogbo ọmọ Nàìjíríà, kó jí ọmọ ọdún 4 gbé o, pé tẹ́ ẹ bá rí i mú, ẹ mú lọ sílé sí ọlọ́pàá tó bá súnmọ́ yín jù lọ. Tẹ́ ẹ bá sì já alájọṣe rẹ̀, ẹ sá fún o, kí wọ́n má bàa mú ẹ̀yin náà mọ́. Obìnrin tí wọ́n sọ ọ̀hún, òun rèé o, fọ́tò òun ló jókòó ní stúdíò yìí. Ẹ ṣeun. Bó ló ṣe jẹ́ tí wọ́n fi sọ bẹ́ẹ̀?
Bíi 2 months to this time, wọ́n wá sí, àwọn olè wá sí shop mi around 12.
2 months ago.
Yes sir. So wọ́n gba phone. Kò yẹ kí n lọ sí shop lọ́jọ́ yẹn, weekend lọ bọ́ sí Saturday. Ilé ló yẹ kí n gbà lọ sí gbòòrò lágbèni, but list tí mo kọ sílẹ̀ tí mo fẹ́ fi rajà, ó wà ní shop. Mo wá ní kí n ká àwọn ọmọ yẹn lọ, kí n lọ drop wọn sí shop, any amount wọ́n ṣàpálẹ̀ kí n tó dé. So àwọn ọmọ yẹn ni mo kó lọ. Mo dẹ̀ mú list yẹn, àwọn ọjà tó kù tó mo tún kọ sí ibẹ̀ ni ọmọ mi kan ti sáré wọlé lọ́ba ni à wọ́n fẹ́ ra pure water. Àwọn méjì náà wá, ẹnìkan dúró sórí bike, ladies bike náà gbé dání, ẹnìkan wọlé, ó gbé cross bag dání. So mo wá ní kí wọ́n fẹ́ ra, wọ́n náà fẹ́ ra bottle water. Ọmọ yẹn ṣàfihàn bottle water, wọ́n fọmọ yẹn 500. So mo ṣàmú 200 pé kí n fún wọn ní change 300. Ó bá ní kí n fi sílẹ̀ pé èló ní bag pure water. Ó gbé, mo ní 400 ní bag pure water. Ó ní kí n fi sílẹ̀. So báwọn mo ṣe wọlé, wọ́n gbọ́ news lọ́wọ́, wọ́n tẹ wọ́n, àwọn ọmọ yẹn sàtàn MP. Ó bá sọ fún mi pé, "Mummy, ẹ jọ̀ọ́, ẹ bá wọn pause MP yẹn." So mo sá pause ẹ̀. Ó bá gbé fóònù sétí, ó láwọn mélòó láwọn wà ń bẹ̀ yẹn, ìyẹn bọ̀bọ́ yẹn. Ó ní àwọn mẹ́rin. Ó ṣàṣọ gbogbo ẹ̀yìn àwọn èèyàn. Ó bá ní, "Mummy, ẹ mú trophy can wá mẹ́rin, góbẹ̀ márùn-ún." Ṣé ẹ understand? Inú tèmi náà dùn pé as in owó Owó tí màá kó lọ sí ìgboro.
Ẹ ti ń tajà.
So mo bá bẹ̀rẹ̀ sí ní mu. Ó bá ní, "Èló ni ẹ ní bàbá parí ayé John?" Mo ní kò sí mọ́. Mo níbẹ̀ táwọn èyí tán rọ́ǹsìn original ní pálí no change. Ó bá sọ pé rárá, pé òun ò fẹ́. Ẹ mọ̀, mo polówó ọjà fún pé kó check ẹ̀. Ẹ̀yìn tèmi máa kọ back by bó ṣe ní madam, ọkàn sí top tó wọ̀, ó jẹ́ ìbọn, bó ṣe mú síta nìyẹn. Ọlọ́yọ̀yà crossbag tí mò ń gbé lọ sí ṣọ́ọ̀pù, ó ti gbé fóònù mi, ó ti mú. Bó ṣe bọ́ síta nìyẹn, ọkàn gorí bike mi. Àwọn checking point dẹ̀ wà níwájú mi, bíi side by làwọn checking point wà.
Táwọn ọlọ́pàá wà.
Àwọn ọlọ́pàá. So bí mo ṣáà ṣe bóde nìyẹn pé ó lé, ó lé, ó lé, ó lé. Báwọn ọlọ́pàá yẹn ṣáà sáré sóde, wọ́n ṣe wọ́n ṣáà lọ, wọn rí wọn. So bí mo ṣe sáré pé ọkọ mi nìyẹn, ìyẹn lọ́fíìsì tiwọn náà bá ní ó yá, next thing kí n kọrí sàkànrán báyìí báyìí báyìí. So bí mo ṣe gbéra ni mo sá lọ sí station. So tí mo ṣe débẹ̀, wọ́n ní àwọn máa track phone yẹn, so pé ṣe alẹ́ náwó bẹ̀. So ọkọ mi ní any amount ẹni tó ṣe irú iṣẹ́ yẹn pé àwọn fẹ́ mọ̀. So wọ́n bá ní àwọn máa ṣe, wọ́n ṣàníká kówó wá, wọ́n gba, wọ́n ní 50,000 ní.
Ṣùgbọ́n bọ́n ṣe mọ ọkọ mi, wọ́n ṣàní ká san 40,000, á kó sílẹ̀. Ṣó bó ṣe wá di ibi 2 weeks, àwọn fẹ́ jáde, wọ́n máa ń ṣáájú wa jáde láàárọ̀. Wọ́n wá ní à kí make sure pé mo pe àwọn ọlọ́pàá yẹn ò pé bo ni wọ́n bá wa bá iṣẹ́ yẹn dé. Èmi ṣá pé wọ́n. So bí mo ṣá ṣe pè wọ́n náà, bá ní àwọn ò tí ì rí update ni, ó ní ò tí ì jẹ́ káwọn mọ̀. So ìyẹn sá lọ, ó lọ bẹ́ẹ̀. Bó ṣe wá di week tó tẹ̀lé, so mo lọ sí Adéọ̀yọ́, mo lọ sí hospital, mo strong. Bẹ́ẹ̀mi ṣe wá dé, treatment tí mo gbà, mo ṣáà ní láti sùn sí shop. Mo ní ọmọ mi kan, ọmọ 16 years ṣá. So ọmọ yẹn wà ní shop, ó dẹ̀ mú fóònù dání, ọwọ́ ẹ̀ ní fóònù mi wà torí òun ò ní fóònù. So bó ṣe mú fóònù dání, so ọmọ yẹn bá ní, "Mummy," pé mo ní call. So mo ṣàṣorí báyìí pé kó receive call yẹn. Mo ní kó receive call yẹn. Ọmọ yẹn bá receive call. Ọmọ yẹn bá jí mi pé, "Mummy, ẹ lajú o, ẹ̀yin tẹ́ fẹ́ ra ọjà ọdún tẹ́lẹ̀ tí ó dẹ̀ sówó pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kìíní kan, ẹ̀ dẹ̀ mọ̀ pé kò sówó lọ́wọ́ daddy mi." Mo ní, "Kí ló dé?" Ọláwọn kan náà pè tán ní àwọn fẹ́ ya yín ní 100,000. Mo ní 419 làwọn yẹn o, àwọn tí wọ́n máa fún yàn lówó, wọn kì í pè yàn lórí fóònù. So ó ní app tó máa ń lò. So wọ́n ṣàní pé, "Ah, òótọ́ ni, mummy o," kinní kan kinní kan. Mo ní, "Wò ó, fi mí lẹ̀." Èmi ṣà ń sun oorun yẹn. So bí mo ṣá ṣe ń sun oorun yẹn, ọmọ yẹn ṣá apply. Bí wọ́n ṣe apply, 100,000 tán náà fẹ́ fún, 9,000 ni wọ́n fún ọmọ.
₦9,000.
Yes sir. Bọ́mọ ṣàṣe text wọn.
9,000 naira.
Yes sir. Ọmọ yẹn bá ṣépè fún wọn pé, "Báwo lẹ ṣe máa ń ṣe báyìí?" Mo wá mú ọmọ yìí, mo wá bu, mo kọ́kọ́ gba iṣẹ́ pé tí n bá dúró fún shop mi léèdè, máa achieve ohun tí ó ju eléyìí lọ, kíníkan kíníkan. Àwọn èèyàn bá jáde ń sọ pé kí n fi sílẹ̀, pé kápẹ́ nǹkan tá a máa achieve ń bẹ́ẹ̀ náà, pé bí ó ṣe máa mú gùdù wá nìyẹn. So mo sáà fọmọ yẹn sílẹ̀. Ó tó bí 30 minutes, bọ́mọ yẹn ṣe ń text wọn, wọn sọ anything. Ọkọ̀ tó bí 30 minutes, wọ́n ṣe ní pé owó tá a máa fi dá padà, ₦15,728 la máa fi dá padà. Mo lọ́jọ́ ẹ̀kọ́, màá máa yọ nínú owó oúnjẹ, má béèrè anything lọ́wọ́ mi. So mo ṣàbọ̀ ọmọ yẹn. So owó yẹn ò tí ì pé a week, ó kù èdè kò pé a week bí ọ̀la èní náà pè mí. Mo ṣẹ̀ jí ní orí bed ni, mo fẹ́ lọ sí clinic again. So bí mo ṣe wá, wọ́n ṣá pè mí, mo ṣá pick call. Nọ́mbà ní ẹ "Madam, owó yín ti due," kíní kan kìnìkan. Mo lówó kíní ìwọ kan tèmi ò sí ẹ lọ́bẹ̀ mọ́. Ah, mo kàn pick ni. Mo ní à ọlá máa ní. So bí wọ́n ṣe cut fún ọmọ mi létí nìyẹn. Next thing tí máa rí, mo bọ́ sí bedroom, àti bedroom ní fóònù mi ti ń ring lórí bed. Bí mo ṣe jáde nìyẹn, mo wá pick ẹ̀. Nọ́mbà ní àwọn máa dirty mi, àwọn máa disgrace mi, àwọn wọ́n ṣàṣọ gbogbo ẹ̀ yamayama. Mo ní, "For what reason?" Bí wọ́n ṣe cut phone nìyẹn. So mo ṣàmúra pẹ̀lú tí wọ́n sọ yẹn, òjòrà ti bá mi. Bí mo ṣe múra ni mo bá lọ shop, tó rán àwọn mi ti lọ shop. So mo dé ṣe shop, mo ní, "Aishat, nítorí dálẹ̀ pẹ̀lú àwọn customer, gba fóònù oyin tán sọ ni." Ọmọ yẹn bá ní à wọ́n ti pe òun náà, bóun dẹ̀ sọ fún wọn pé ọ̀la ni. "Mummy, 419 làwọn people yẹn." Mo ní, "Gbẹ́nu burúkú ẹ̀ sọ." Mo ṣàbò. So bó ṣe wá yá nìyẹn, wọ́n ṣàn text mi, wọ́n text mi. Bí mo ṣàṣe mú purse mi, mo ṣàṣà gbogbo ẹ̀jọ́ ya, "Aishat, wá lọ send owó èkó, send ẹ̀ sínú Opay mi, torí Access Bank yẹn wọ́n ti ní kí n má lò má ti bà wọ́n ti jí fún kó wá transfer sí wọn ₦15,728."
Àkáǹtì wo náà ń lò?
Ṣé táwọn people yẹn ń lò? PalmPay náà send. So bí ọmọ yẹn ṣàṣìṣe owó yẹn sí wọn nìyẹn. Ó ti pẹ́ pẹ́pẹ́, yóò tó bí one hour. Bí wọ́n ṣe pè nìyẹn pé, "Ẹ thank you," kíní kan kíní kan, "Ẹ go and apply." Mo ní ṣẹ̀fẹ̀, mo ṣá pariwo pé ṣẹ̀fẹ̀ gbé pé kíní kan. Àwọn tó ń wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù mi bá jáde, "Mummy, kí ló dé?" Mo ní, "Ẹ máa wò ó ti yín o, káyé wọn bá dààmú, kí wọ́n bá lè rí dààmú." Mo ṣá sọ báyẹn. So bí mo ṣe wá sọ báyẹn, ó ti pé, ó ti dìrọ̀lẹ́ pátápátá. Mo bá ń gbọ́ gbọ̀ngàn lórí small phone mi. Ah, mo bá ní message wo lélẹ̀. Ìgbà tí mo rí 15,000. "Aisha, ọjà wo lẹ́tà kí n tó dé tán ṣe transfer fún yín?" Ọmọ yẹn láwọn ọ̀tajà kankan. Ta ló lówó? Ọmọ yẹn bá ní, "Mummy, ẹ̀ má worry, ẹni tó send owó 15,000 sọ owó ọmọ kìí sọ ọmọ kékeré, ẹni yẹn máa pè." Ó ṣàpẹ́ pẹ́pẹ́ dọwọ́ rọ̀lẹ́. So bí wọ́n ṣàṣe pè nìyẹn pé yẹn àwọn làwọn send owó mọ́lẹ́yìn wò wọ́n láwọn táwọn fún wa nínú tí mo dá padà láàárọ̀ yìí. Mo ní, "Ṣé mo rán yín iṣẹ́ ni?" Mo ṣàbẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kínní kan. Wọ́n ṣàtúkọ̀ fóònù mọ́ mi létí. Mo ní, "Kí ló tó ń ṣe lè máa cut phone kán? Jẹ́ ká jọ sọ̀rọ̀, mi ò ní ìdí owó wọn," kínní kan. So bọ́mọ yẹn ṣe text wọn ni pé kán send account wọn, ká return owó yẹn padà. Wọ́n rí message yẹn o. Next thing tí wọ́n máa fi sọ pé àwọn send account wọ́n bá sọ padà pé payment a máa san ₦30,580 ni la máa fi san again. Ah, mo ní sẹ́wọ̀n people ìfẹ́ dààmú ní kinní kan. Bí mo ṣe pọkọ mi nìyẹn, pé bí mo ṣe pè wọ́n báyìí, mo ṣáà explain fún kinní kan kinní kan. Wọ́n ní lójú ẹsẹ̀ báyìí ká dá owó yẹn padà. So bá a ṣáà ṣe ń text wọn ni pé kán fún wa ní kinní. Èmi náà wá Farabalẹ̀, mo wá jẹ́ kó yé wọn pé màá san ₦30,580 yẹn, pé kán send account wọn báyìí. Kò sí ní tí mo fẹ́ fi ṣe bẹ́ẹ̀ tí mo ti mọ̀ pé mo ti jẹ́ kinní kan lówó, ó di dandan kí n san. Wọ́n sì send PalmPay again yẹn, mo kàn send 15,000 yẹn bẹ́ẹ̀ ni mo sì send ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n tún rí wọn pè mí o, ó tún pẹ́pẹ́pẹ́ bí wọ́n ṣe pè mí nìyẹn. "Madam, ṣọ́wọ́ àwọn nìyẹn, kinní kan máa surprise mi now now." Kinní kan kí n tó sọ̀rọ̀ tán, wọ́n ti gbé gbogbo details contact mi, wọ́n ti send ẹ̀ sí mi, picture mi yẹn wọ́n ti gbé sí abẹ́. Àyà mi ti já. Bí mo ṣe pọ́kọ́ mi nìyẹn pé nǹkan báyìí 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 báyìí. Àwọn bá ní pé kí n tètè padà sákànrán, kí n lọ explain fún wọn. Bí mo ṣáà ṣe lọ sákànrán nìyẹn. Kí n tó lọ, mo wà ní títì báyìí, bọ́mọ ẹgbẹ́ ṣọ́ọ̀pù mi ṣe pè mí nù pé, "Mummy, mummy, ẹ wá wò yín," kíní kan. Mo ní kíni wọ́n ti ń send ẹ̀ káàkiri. Ah, mo bá lọ sí station. Bí mo ṣe débẹ̀, mo ṣàfihàn wọn. Àwọn yẹn bá bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. So mo ní, kí ni ìtumọ̀ ẹ̀rín sìn? Kíní kan ní editing lásán ni, pé wọ́n ṣe bíbí ní ẹni tí mo lè máa fọ̀rọ̀ lọ, tí màá ṣá máa send owó, send owó kíní kan, pé kí n lọ fọkàn balẹ̀, kí n lọ jẹun, kí n sùn, kíní kan. So àwọn èèyàn tí wọ́n ń pè mí látẹ̀kọ́, everywhere wọ́n ti ń pè mí pé à kí n má fi station ṣe o, pé ká tètè wá solution sìn sìn sìn, pé ká má fi station ṣe rárá, Ọlọ́run má jẹ́ àjọ ẹni tí ń wá. So kásá máa fọ̀rọ̀ gùn, èmi ò tún wá mọ̀ lọ́rùn. Bó ṣe wá di alẹ́ Saturday, so daddy mi kan wá pè mí, Alájà ẹ̀ Azan. So wọ́n ṣàṣe pè mí, wọ́n bá ní, à Tókì, ṣé mo rí àwọn picture tó ń send sí mi? Mo bá ní à mo rí kíní kan. Mo ṣá bẹ̀rẹ̀ sí ní sùn. Wọ́n ní àtọ̀yọ́ àtọ̀yọ́ tí mo gbọ́ báyìí, tọkọ mi náà gbọ́, bá ṣe dìde jókòó lórí bẹ́ẹ̀dì ni pé so ó ti lọ fà báyìí. Ojú ẹsẹ̀ wọ́n kàn pé ọ̀rẹ́ wọn ni.
Kò lọ fà, ó lọ fà fà ni.
Bí wọ́n ṣàṣe pé wọ́n nìyẹn, wọ́n bá ní nǹkan báyìí báyìí báyìí. So àwọn bá ní àá bá ti jẹ́ káwọn gbọ́ ní àti àárọ̀ kínní kan. So solution bá ṣàṣe débi báyìí nìyẹn. Kọ́mọ Nàìjíríà jọ kan gbà mí o, ìran mi ò ṣe orúkọ ìran mi ò bàjẹ́ rí látàyè máyé o. Kọjọ́ nítorí Ọlọ́run o, gbogbo tó bá fi máa ràn mí lọ́wọ́ tí màá fi bọ́ nínú ìdààmú yẹn. Inú mi ò dùn bí mo ṣe ń rí picture mi. Tí wọ́n bá ní mo lè dìde dáadáa lẹ́nìí, màá ní pé rọ́ ni. So ìgbà tí Mi ò understand.
Tí mo yàrá kan ti rí picture yìí.
Ṣé ìwà mọ funny thing ẹ̀ ń pé fóònù mi ti sọnù, àwa get phone mi, àwọn contact mi ti rí tèmi gan wò pé báwo mo ṣe fẹ́ rí contact àwọn ẹni yìí, ó wá wà nínú àwọn èyí tí wọ́n send sí mi yẹn.
Táwọn àwọn olóṣèǹdẹ̀ sí.
Àwọn ẹni tá à ń sọ̀rọ̀ wọn iná send ẹ̀. Gbogbo contact mi pátá.
Bóyá àwọn tó mú fòyín lọ náà ń ṣiṣẹ́ yẹn.
Kí ni ó tún wá fẹ́? Wọ́n ti wá já mi lólè. After tí mo tún lọ sí bank tán bá mi block ẹ̀, torí Saturday lọ́jọ́ yẹn, mi ìráyè lọ ní Saturday, Sunday, Monday tí mo lọ báyìí tán láwọn block ẹ̀ báyìí. Bóyá wọ́n ti ṣiṣẹ́ tán máa ṣe ni. After gbà yẹn, wọ́n tún wá wọ́ 50,000 again tí mo tún bẹ̀rẹ̀ sí ní lò.
Ah, dúró, o ti block account.
Mo ti block account.
Wọ́n tún wá wọ́wọ́ kúrò l'account.
Wọ́n tún wọ́ 50,000. Mo tún wá padà lọ sí station. Àwọn yẹn wá ní kí n ṣe má lo báǹkì yẹn mọ́ rárá. Mo wá dọ́gbọ́n open OPay pé ká
Àwọn báǹkì tó block, wọ́n sì tún rówó wọ́ kúrò ńbẹ̀.
Wọ́n tún wọ́ owó.
Orí báǹkì náà burú ni, ó bu ògiri gan. Kí wọ́n á nìtumọ̀ pé block ẹ̀?
Ọmọ Nàìjíríà ò gbà mí o, kọjọ́ nítorí Ọlọ́run o. Mo ń ṣe Yíbò, mo ń ṣe Haúsá, ọmọ bíbí ìlú Ìbàdàn ni mi, kọjọ́ o.
Sani ibo náà nínú kíní wọn?
No.
Èyí tí mo kà àwọn ọ̀pọ̀ Ìgbò sí o.
Gbogbo àwọn tó ń bá mi sọ̀rọ̀, Yíbò ni wọ́n. Àárọ̀ àná Monday.
Ṣé ò rí pọ́nmọ tí wọ́n gbé tí ọ̀lẹ́gbẹ̀ẹ́ ibo lọmọ náà?
Mi ò mọ̀.
Sọ̀rọ̀ ọmọ yìí ni.
Mi ò mọ ọmọ rí.
Ojú ọmọ òun ayé èèyàn sẹ́yìn ò rí pé ibo lọmọ ilé ìjọ ni.
Mi ò mọ rí, kánjọ kan ṣàánú mi o.
Ibo ló ti wá rọ́mọ yìí?
Èmi ìmọ̀ ọmọ rí o, mo bímọ tèmi o, mi ò dẹ̀ ní baby báyìí lọ́wọ́.
Orúkọ yín, màdámù?
Yes sir.
Ẹ sọ ni.
Kí n sọ orúkọ mi?
Mọ̀wùlẹ̀ sọ.
Yẹ́rò Polúwatósìn Caroline.
Ìyá yìí ní Yẹ́rọ̀kun Olúwatósìn Caroline ló kọ àwọn. Ẹ bá ti rí àwọn fọ́tò burúkú tí wọ́n ń gbé kí nípa ìyá yìí, ó lóun kọ́ òun kó ọwọ́ àwọn aráabí ni o. Bọ́dún sì ṣe ń parí lọ yìí, ẹ ṣọ́ra fáwọn fìlà kángọ̀, ẹ ṣọ́ra fáwọn oní cross bag, ṣọ́ra fáwọn face cap, ẹ ṣọ́ra fáwọn hoodie tí wọ́n wọṣọ tí wọ́n lè dàbójú báyìí. Ẹ ṣọ́ra fún wọn láwọn ṣọ́ọ̀bù yín o. They never.
Mean well. Nọ́mbà náà fẹ́ rajà pọ́npọ́n owó ńlá, ẹ má dá wọn lóhùn o. Tó o bá ti lè ṣí face cap kárójú ẹ̀. Gbogbo ẹni ó bá sì dọ́kadà dúró níwájú ṣọ́ọ̀bù yìí tó ní kọ́kadà máa ṣiṣẹ́ lẹ̀, àbí kẹ́nìkan jókòó níwájú ọ̀kadà, kó jókòó lórí ọ̀kadà, kẹ́nìkejì wá rajà, ẹ má dá lóhùn o. Olè ni wọ́n o, ẹni ibi ni wọ́n, ẹ má dá wọn lóhùn o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ̀ ń tajà ń ṣọ́ọ̀bù, bọ́dún ṣe ń parí lọ yìí, ẹ máa ṣọ́ra o. Gbogbo ẹni ó wọ ṣọ́ọ̀bù yín kó fẹ́ rajà o, ẹni tó fẹ́ jí nǹkan yín gbé wà ń bẹ̀. Wọ́n jí dúkìá obìnrin yìí, wọ́n tún fẹ́ bà lórúkọ jẹ́. Wọ́n fẹ́ kọ́ ọmọ rẹ̀ orórúkọ ẹ̀ lò mọ́. Wọ́n fẹ́ kọ́ ọmọ kójú ọmọ ti ọkọ ẹ̀ lára rẹ̀, wọ́n fẹ́ kójú ọmọ ti òun gan lára ara rẹ̀. Wọ́n fẹ́ bà orúkọ ẹbí ẹ̀ jẹ́. Wọ́n fẹ́ orí bìnrin sí mọ́. Àwọn tó jí fóònù ń lọ náà ni o. Wọ́n ti ní details oríṣiríṣi, wọ́n dẹ̀ ti ní fóònù nọ́mbà rẹ̀, wọ́n ti wo fóònù yẹ gbogbo ẹ̀. Ibẹ̀ náà wọ́n ti rí fọ́tò tí wọ́n á gbà kan sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa yáwó lórí ẹ̀rọ ayélujára àti gbogbo ẹ̀yin ìyẹn wa tẹ́ ń wo ẹ̀rọ ayélujára, 419 ni wọ́n. Ohun olówó tí wọ́n yá yẹn o, wọ́n kàn ń bá yẹn ló kọjá ni o. Wọ́n ń defame character oní character ni o, and they are faceless people. Orí ìṣọwọ́síṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà náà lọ́fà wọ́n àjọ orílẹ̀-èdè tó létò ní. Bóòlù yóò ṣe send owó sí account èèyàn kan, ẹni tó ní account yẹn ò ní wà traceable. Ó gbọ́dọ̀ wà traceable ni. Àṣẹ NIN, àṣẹ BVN, gbogbo ẹ̀ látòtò tó nú òrùn tá a ṣe. Síbẹ̀síbẹ̀ náà, àwọn tí hàn wá lè mọ̀ wà traceable, wọ́n tún wà faceless. Bá jẹ́ pé ibi tí wọ́n ti máa ń mọ̀ ní bọ́lá account tẹ sanwó sí. Bí ọwọ́ bá bà wọ́n, wọ́n ń bá tí wọ́n bá wádìí fín ìdí kókò ọwọ́ ọ̀bẹ ní ọ̀là account. Wọ́n rántí ìgbà kan bí lèmi ṣe jìnnà tó, mo torí pé mo open account báńkì, wọ́n mọ̀ délé mi. Wọ́n tó open account, wọ́n wà á mọ̀ trace ilé yẹn, wọ́n wá èèyàn kan, wọ́n mọ̀ bí èèyàn ń gbé. Kí ló dé ní ìsìn ẹgbà NEPA bill, gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa, tún block account, wọ́n tún wọ́wọ́ lẹ́yìn tá block account, wọ́n tún wọ́wọ́ orí ẹ̀. Madam, máa fọ̀rọ̀ wọn mu kókó tó o bá máa mu, tó o bá mu kókó, máa fọ̀rọ̀ wọn mu tíì. Wo jẹ́ tún gbé ẹ débẹ̀, wọ́n á tún máa ṣe mí. Wọ́n wá private party ẹni ẹlẹ́ni mi, wọ́n wàá gbé bẹ̀, wọ́n gbé fọ́tò rẹ̀ bẹ̀, wọ́n ní private party tiẹ̀ ni. Gbogbo ẹ̀ ní wọ́n máa ṣe. Ọkẹ́ balẹ̀, lọ sùn, má jẹ́ kó wí ẹ̀ dààmú. Gbogbo ọmọ Nàìjíríà ti mọ ohun tó ṣẹlẹ̀. Àṣírí wọn ti tú, àṣírí olókòbó ti tú, aṣọ ti ya, yẹ̀rí ti gbó. Kílẹ̀ ìyá yìí.
Sir, God bless you.
God bless ẹ̀yin náà.
Yes, sir.
Ẹ káalẹ́ mà.
Yes, Alhaji.
Yes ma, ẹ má dàá kọ yín o. Kí ló ṣẹlẹ̀?
Alájì, òun mi kí n dárúkọ mi ni. Bí mo fẹ́ nìyẹn, Alájì, ẹ jẹ́ kí n dárúkọ mi. Mo popular lápò mú kó Ìkirè gan bẹ́ẹ̀ ṣe ń wò mí níwájú yín.
Tẹ́ bá ti dákọ yín, wọ́n mọ̀ pé yín ni.
Ẹ jẹ́ èmi ní Dayat Sọ̀gọ́ládé àìfù. Alájì, mo fẹ́ nìyẹn, nǹkan ṣe mí.
Ó yá, mọ̀ báyìí.
Mo fẹ́ nìyẹn, Alájì.
Ẹ fèsì wọn gbà yín.
Alájì, mo fẹ́ nìyẹn. Alájì, mo fẹ́ nìyẹn, jẹ́ kọ́mọ Nàìjíríà rí mi. Ọba àlùwà mọ̀ mi mo ṣe rí yìí.
Ó yá, kí ló ṣẹlẹ̀?
Alájì, nǹkan ṣe mí. Ó dà pé ọdún kẹsàn-án lélẹ̀ tí bàbá mi jáde láyé bọ́. Mo ti kékeré, ọwọ́ mi ti kékeré jí sówó. Bàbá mi bá mi kọ́lé kan lọ́ngbà yẹn. Ó ṣe lọ la plantation ilé yẹn. Ó ní kí n kọ́ ní six bedroom flat. Mo ló kéré, ó yẹ pé ó pọ̀ kọ́ bó jẹ́ kí n ṣe ní four. Jọ́ kẹta tí bàbá mi ṣá la plantation yẹn náà wọnú ilé náà jáde mọ́, bàbá yẹn kú. Ọkọ tó di pé bàbá yẹn kú, bàbá mi pè mí, Àríkẹ́. Mo lọ bá bàbá yẹn. Ó ní òun fẹ́ kóun kí n sá fún àwọn ọmọ ìyá mi. Mo ní kí ló dé, daddy mi? Mo fẹ́ sá fún ọmọ ìyá mi. Ó ní ṣe mo mọ̀ pé bàbá tóbi ìyẹn first one mọ́ èmi bó ṣe kúrò ní ọ̀dọ̀ àwọn sìn ni. Wọ́n ní mo ní ìgbéraga bẹ́ẹ̀ ni àwọn wá béèrè owó lọ́wọ́ mi shop mi fún àwọn pé mo ní ìgbéraga. Mo ní daddy, ṣe lè pè wọ́n? Ẹni tẹ́ ẹ̀ sọ yìí ṣe kúrò lọ́dọ̀ mi sí, olóhùn fẹ́ ra ṣé ní and socket láyé 8,500.
Mo fún lówó.
Mo dẹ̀ fún ₦12,000 cash. Ó tún wá dọ̀dọ̀ yín, ó ní mo ní ìgbéraga, ẹ bá mi pè wọ́n. Daddy mi ní kí n fi wọ́n lẹ̀, kí mo wá fẹ́ fàyọ. Bàbá ara bàbá yẹn ò yá. Bọ̀dá yìí náà tún wá pè mí ní ṣọ́ọ̀bù tí mo wà pé daddy mi ń pè mí pé kí n wá, torí bọ̀dá yẹn náà mójútó ṣọ́ọ̀bù mi. Ìyàwó ẹ̀ wá bá mi pé kí n má sọ di bank, pé gbogbo owó tí mò ń gbé fún un rádàdà ló ń ṣòwò mi. Gbogbo ilé tí n bá kọ́ náà, ẹ̀gbọ́n ẹ̀ náà ló máa mójútó. Wọ́n gbà mo wọ́n rí pé daddy fẹ́ kú. Daddy wá pé àná, bọ̀dá yìí wá pè mí pé daddy mi ní kí n wá. Gbàtí mo wá dọ̀dọ̀ daddy mi, wọ́n lákọ̀ọ́bí yẹ ló jókòó yìí, wọ́n làwọn fẹ́ sọ̀rọ̀ kan lójú ẹ̀. Wọ́n láwọn wọ́n ní kí n sá fún àwọn ọmọ ìyá mi. Mo ní daddy, kí ló dé? Wọ́n ní táwọn rí ọkọ̀ wọn náà lé ní yóò pẹ́ kó má pẹ́, wọ́n lé ní kí yóò yá kó yá, tí ǹdẹ̀mọ̀ pọ́jọ́ ẹ̀ náà máa fàyè sílẹ̀. Daddy mi wá ní kí n lọ palẹ̀ ṣọ́ọ̀pù mi mọ́, pé mi ò gbọ́dọ̀ lọ. Àwẹ̀ di mẹ́ta, wọ́n á dààmú. Daddy, ẹ̀dí aṣámú tí mo bá yí mú wá ẹ̀ pa. Daddy mi, ẹ jẹ́ kán pa ẹ̀dí ẹ̀yẹn. Wọ́n ní àwọn ò lè ṣe kí n má ṣiṣẹ́ fóníṣẹ́ ṣe, pé mi àwọn ò tí ì jẹ́ ń gbára àwọn bá yálà jọjọ jẹ́. Ah ah, ok. Mo mú apple tí mo rà, mo gé fún wọn. Wọ́n jẹ́ apple yẹn mo fẹ́ jẹ́. Wọ́n ní mọ̀ jẹ ẹnu aláìsàn. Wọ́n ní nǹkan táwọn fẹ́ ṣe ni pé bàbá tó bí first born wọn ó jókòó. Wọ́n wá ní ìyá mi bá wọn ta epo kan lánàá.
Wọ́n wá ní kí n wọ́n wá tú ṣòkòtò di wọn. Aláàjì tú ṣòkòtò di wọn, wọ́n kó owó yẹn fún mi, that's 38,000. Wọ́n wá ní kí n lọ sínú yàrá àwọn. First born wá jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn o, tó ń fàtẹ́gùn sí wọn o. Wọ́n wá ní kí n lọ sínú yàrá àwọn, kí n wọnú bẹ̀m̀bẹ́, kí n gbé aṣọ sókè, kí n kó owó bẹ̀. Mo sá kó àwọn owó yẹn, mo wá kó padà. Mo daddy, kí ló dé? Wọ́n ní kí n ramp owó yẹn pọ̀. First born wá jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn o. Mo ní kí ló dé? Wọ́n lówó táwọn kọ́ mọ́ ná lọ nìyẹn. Mo ní owó tí màá kọ́ mọ́ ná lọ, daddy. Ó dáa, ẹ jẹ́ kí n dé ṣọ́ọ̀pù. Wọ́n ní ò lọ lé o, ọ̀dọ̀ àwọn ló sùn o. Mo lọ dà, kò sí wàhálà. Gbogbo ọmọ yín lẹ ti pè, ìsọ̀rí mẹ́ta ni wá tó bímọ fún yín, ẹ dẹ̀ ti pé gbogbo wọn. Daddy ṣàṣàdúrà fún mi. Tí n bá ti lọ síta, daddy mi á ní kí wọ́n wá pè mí wá. Ó ṣe wá dénú léńjọ́ yẹn, ìyàwó wọn, àwọn mẹ́tẹ́ méjèèjì ti dúró mọ́ èmi àti nǹkan fẹ́lẹ́ mọ́ èmi àti first born wa, òun ti lọ lé. Wọ́n wá dáhùn, daddy wá dáhùn pé Àríkẹ́. Mo ní kí ló dé? Wọ́n lójú ń ro àwọn. Wọ́n ní báwo mo ṣe fẹ́ fi àpòmù sílẹ̀? Mo ní báwo mo ṣe fẹ́ fìlù sílẹ̀? Mi ì lè fìlù sílẹ̀, daddy. Ẹni tó wà lẹ́yìn ẹ̀fà jèjì lọ, wọ́n ní jàjà mọ́ àyà rẹ̀. Mo ló dà, mo ti gbọ́. Daddy mi ṣe kú nìyẹn o. Gbogbo àwọn ẹbí mi ò lówó, daddy mo lówó débi èèyàn nídé. Mo wá pàṣẹ pé 41 days ní káwọn opó mẹ́tẹ̀ẹ̀ta ṣe. Ìyálé mi, ìyí má mi ní second wife. Mo wá pàṣẹ fún àwọn Daddy, mo wá pàṣẹ fún àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta pé 41 days mo lágbára kẹ́ ṣe láti ṣe òkú.
Ẹ lówó gan gbà yẹn.
First born bàbá mi wà ní London. Daddy, kí wọ́n fẹ́ fàyọ gbà tó ṣáà di 41 days, ntagbára gbé mo ṣe. Bàtà fẹ́ ṣòkú, gbogbo owó tó pín fún sọ̀rí wa, mi ò jẹ́ kàn ọmọ ìyá mi tàdí kan ṣe nǹkan kan àti fìdí àtẹ́nìtì àti nǹkan kan, mi ò jẹ́ kẹ́ni kankan kan fi náírà kan sí i. Wọ́n gbà tán wá yá ta ṣòkú yẹn tán, àwọn onípọ́njú wọn láwọn fẹ́ talẹ̀ daddy. Wọ́n pè mí, wọ́n pín property, wọ́n káṣọ gbogbo wọn. Ṣé wàá rí báàgì kan wà tí daddy máa ń gbé lọ sí Mẹ́kà, tí daddy like Mẹ́kà ń lé lọ. Báàgì yẹn ṣìpọ̀ tí wá yà. Bọ́n ṣe ń pín property yẹn, mò ń sunkún. Bọ́n ṣe ń pín property yẹn, mò ń sunkún. First born wa tó wà London yẹn, kò ṣe báyìí mi ló bí o, first wife daddy ni o. Wá ju báàgì yẹn pé ìyàwó daddy wa ni gbogbo wọn dẹ̀ máa ń pè pé ìyàwó bàbá wa, kí ló tí wò gbé ó gba nǹkan kan? Ní kí ni ẹ fẹ́ kí n gbà? Wá ju báàgì yẹn sí mi. Wọ́n dẹ̀ ti ní ká kọ́kọ́ búra pé gbogbo ìwé báǹkì daddy wọn ń wá wọn rí. Àṣẹnú báàgì yẹn gangan ni
ìwé yẹn wà.
Báàgì yẹn ṣípọ̀ tí wọ́n wá jù sí mi. Mo wá pè kán náà ọmọọṣẹ́ mi, mo ní kó gbé lọ sí ṣọ́ọ̀bù fún mi. Bí mo rí i pé a ti ń gbé báàgì yẹn lọ, mo rí i pé mèmí follow àwọn ọmọ yẹn, wọ́n ń drag báàgì yẹn mọ́ àwọn ọmọ yẹn lọ́wọ́.
Ní màmá àti.
Iye ẹ̀mọ̀ ìyá tó bí mi lọ́mọ. Èmi wá dìde, mo wá follow wọn pé màámi, kí ló dé gbogbo ẹ̀ tẹ̀ ń gba báàgì lọ́wọ́ ọmọ wọn? Láwọn ní nǹkan kan táwọn fẹ́ mú bẹ̀. Kí ló wà nù báàgì? Gbà tó ń búra, tó ń ṣe nǹkan kan sìn, kí ni ẹ̀yin àtọmọ yín fi sínú báàgì? First born wọn náà jókòó pẹ̀lú wọn o. Mo ní bàbá tóbi, kí ló wà nù báàgì tẹ́ fẹ́ mú? Aṣáàtú báàgì, àrí nǹkan kan nínú báàgì yẹn. Ah, kí wàá lè wá ń sáré pé báàgì ẹ̀yin ọmọ ẹgbẹ́ báàgì lọ sílé fún mi. Wọ́n gbé báàgì yẹn lọ. Mo mú kinní kan báyìí kí n mọ̀ ọ̀rù, mo dẹ̀ gbé sábàkà, mo kó tẹ́sùbí, mo gbé wọn láwọn kúrán kan tó yẹ pé ẹyọ kọ̀ọ̀kan ẹyọ kọ̀ọ̀kan ní kúrán yẹn. Mo gbé, mo kó kí a mú wá fẹ́ fàyọ. Bàtà ṣáàdé ló wá díjọ́ kejì, mo wá rí àwọn ìwé báǹkì yẹn nínú kinní yẹn. Mo wá pé first one, pẹ̀lú bàbá tó bí bolẹ̀ wà, mo rí nǹkan báyìí báyìí, nǹkan báyìí. Wọ́n bá sáré dé, mo bá gbé gbogbo ìwé yẹn, mo wá rí pé orúkọ mi ni bàbá yẹn lò fún gbogbo àkáǹtì yẹn lọ.
As next of kin.
Gbogbo Anything lè dórí báǹkì nǹkan kan. Bàbá tó bí ní kò wúlò, kò sí nǹkan tá a fẹ́ fi kíní ṣe, ìwà ló pọ̀ ju ká tó lè mọ gbowó ká tó lè ṣe kan. Mo ṣàgbé kíní yẹn sí ilé, mo pe mọ́ èmi, mo pa àwọn family wa, mo sọ gbogbo ẹ̀ torí mi ò láṣìírí. Later mo rí bàbá tóbi ní first born dáàdì mi wá pè mí, wọ́n láwọn ní àṣìṣe 10 kí n máa bọ̀. Kí ló dé? Gbàtí mo débẹ̀, wọ́n ní àwọn gbogbo ìwé báǹkì tó wà lọ́wọ́ ẹ̀ yẹn o, kó gbé bọ̀ o. Mo ní báwo lẹ ṣe mọ̀ pé nǹkan wà lọ́wọ́ mi? Ah, first born wa nìkan mo dẹ̀ sọ kinní yìí fún. Mo ló dáa, mo ti gbọ́. Mo bá gbé kinní yẹn, ó di nójò rọ̀. Mo ṣe débẹ̀, mo rí wọn lóun tẹ̀. Wọ́n ní kí n jókòó, kọ́ fún mi ní ẹja, mi kì í jẹja. Wọ́n ní kọ́ fún mi ní bí àmú mi mú. Láwọn fẹ́ fàyọ ni pé wọ́n ṣe wá gbé ọ́ ní ìwé yẹn tó wà lọ́wọ́ mi dààmú òun lélẹ̀. Kò pẹ́ náà bá pé náà bá ní, "Ah, bàbá tóbi." Mo ṣe first born wá wà níbí, wọn ló wà níbí. Mo ní ó dá ẹ mọ̀ wùlẹ̀ jẹ́ ń gbé fún ẹ̀yìn ẹ̀gbá tẹ ní kò wúlò. Ẹ̀ dẹ̀ pè mí ẹ̀ láwa méjì la máa pín nǹkan yẹn, mi lè pín. Káṣá mo fọ̀rọ̀ gùn daddy, àtìgbà yẹn mo ṣáà ti níṣòro.
N tó wá dùn mí jù ń lọ bí 2 months nsìn, òrùlé tí mo tún ti parí, daddy, mo tún ta ₦1 million.
Ah!
Mo ra bàtà 1,000 yìí nù ẹ̀.
Ilé tẹ́ ẹ parí?
Bẹ́ẹ̀, gbogbo ọmọ Nàìjíríà.
Ẹ tà ní ₦1 million.
Ilé mi rèé, ilé Káyọ̀dé ọba wa rèé, ó ta wá ní ₦1 million.
Ẹ wá ra bàtà 1,000 nú ẹ̀?
Bẹ́ẹ̀ ni, daddy.
Owó tó kù ńkọ́?
Mi ò, I don't know.
Ah!
Ìyẹn dúró bẹ́ẹ̀. Ìgbà tí mo tún wá lọ sílé níjẹrin.
Ẹgbẹ́ ẹnu sí máìkì.
Tí mo lọ sílé níjẹrin, mo wá ọmọ, àwọn ọmọ tó bá mi ṣe iṣẹ́, mo wá pé, mo ní, "Ah, bàbá Ibrahim ọ̀fọ̀." Ó ní, "À, kí lẹ wá ṣe lé?" Ó ní àwọn àyà yín tó ń sọ pé gbogbo nǹkan tẹ́ni lẹ́ tà tán, pé tẹ́ bá wà tà tán, ẹ̀mí yín gangan náà tún padà lọ, ẹ padà máa tà òkú yín nọ́mbà àgbé wa. Mo ní kó da hospital, mo ṣe ti kúrò. Mo ní èèmọ̀ àwọn tó dá owó jọ fún mi tó fi gbé mi kúrò lọ́sítà pé mo ṣe kúrò. Daddy, ká mọ́ fọ̀rọ̀ gùn, ọdún kẹsàn-án rèé tí gbogbo nǹkan mi ṣe tán. Mo ṣe ta lé 1 million lóṣù tó lọ yìí, mo ra bàtà 1,000.
1 million báwo?
Láti ìgbà náà mo tún ti ń tọrọ owó kiri, mo ti ń tọrọ jẹ.
Ẹ ṣe máa ta lé ní one million?
Ẹ ṣe mo rìn wá rìn bọ̀ rìn lọ, block tó wà lórí ilẹ̀ mi lé ní 600, ó lé ní 600, four bedroom flat mo ti parí ẹ̀.
Ẹ ta lẹni tó ra lé ní one million?
Ó wà lápò Mù tó rà lọ́wọ́ mi, ó tiẹ̀ tó kún mọ́ ń lọ́wọ́ ni.
Ní 1 million.
Ó kọ́kọ́ fún mi ní 700,000, owó yẹn ò bára wọn. Ó tún fún mi ní three, ó fún mi ní 10,000, ó fún mi ní 1 million ló ṣe, owó ẹ̀ sá wà lọ́wọ́ mi.
Ọkọ yín kọ́? Àwọn ọmọ yín kọ́?
Àwọn ọmọ mi, wọn mẹ́ta péré náà mo bí, ojú kan mo bí wọn sí, wọ́n wà ní Kòròdú. Torí ìgbà tí mo èmi kò sí boyfriend tó ń bá wà pẹ̀lú mi báyìí, daddy, bọ̀bọ̀ kan tiẹ̀ wà lọ́wọ́ mi, Adéyẹmí ọmọọba, kọ́lọ́run bá mi bùkún bọ̀bọ̀ yìí, ó ní nǹkan débi èèyàn ní dé. Daddy, àtìgbà tí bọ̀bọ̀ yìí ti wà pẹ̀lú mi ni ó ti jẹ́yàn mọ́, gbogbo tó nílò ti ta tán.
Ẹ fi ti yín kó bá a.
Mọ́tò mo fi tèmi kó bá gbogbo anybody tó bá ti ṣe mí làánú báyìí, gbogbo tán ni màá rún. Kódà any boyfriend.
Àwọn ọmọ ìyá yín lẹ fẹ̀sùn kàn?
Gangan ni, gangan náà ṣe náà bá gangan ni sà, ọmọ ìyá mi gangan ni, òun gangan ni.
Ìyá yín kọ́?
Ó wà. Tí wàá dùn mí ní fún ìyá yẹn ni pé ó lọ náà wá tùrò nídìí lórí tí ò nídìí, tí ò nítumọ̀. Ó mọ̀ pé mi mo wà lẹ́yìn ẹ̀ látòní lọ, ó tó jẹ́ èèyàn mọ́.
Kí ló ṣẹlẹ̀?
Gbogbo bí ọ̀nà wo dé lọ́ọ́ tọrọ dé.
Ìyá yín sọ bẹ́ẹ̀ sí?
Bẹ́ẹ̀ ni sí ìyá ẹbí wọn kàn dé bíbà ọdún bẹ́ẹ̀ náà mo ti tọrọ dé, bẹ́ẹ̀ náà mo ti ń wọ́ gbogbo ohun tán ní òṣẹlẹ̀ náà ló ń ṣẹlẹ̀. Daddy, mo ti ń tọrọ jẹ, mo ti mú kan tó wá jẹ́ kẹ́mi ẹ̀ wò kò sáwọ̀ gidi lára mi mọ́. Ìyá ọlọ́rọ̀, ìyá ọlọ́rọ̀, gbogbo wọn á ń pè mí lápò mú kó ìkiri.
Iṣẹ́ kí lẹ̀ ń ṣe ń gbà wọ́n pè yín yọ̀ lọ́rọ̀?
Mo máa ń ta rice tútù. Daddy, mi ò ní parọ́ fún yín, dealer ńlá ni mí.
Nígbà yẹn?
Dealer gidi ni mí.
Nígbà yẹn?
Bẹ́ẹ̀ ni, dealer ni mí tí ò ṣe dealer olóòórùn rárá. Dealer gidi ni mí débi pé ńgbà sọ̀rọ̀ èdè àwọn olówó nílùú wa, mo máa ń lọ bá Káyọ̀dé tó jẹ́ kábíyèsí.
Ikú bàbá yín lọ gbaṣọ lára yín?
Ó gbà, ó sọ mí sí òwò. Ó sọ mí sí òwò, mọ́tò kọlù mí, mi mọ́tò tó gbá mi, egbò yẹn lélẹ̀, ó ṣe ẹ̀sán nínú iye mo ná. Wọ́n ṣe fọmọ Nàìjíríà, báwọn ẹbí mi ṣe sọ mí dàrí o, wọn náà fẹ́ pa mí tògótògó.
Ẹ̀yin ẹ̀yin.
Mi ò rí jẹ́, mi ò rí mú.
Ṣé ẹ máa ń tán pè ní depression?
Mo mọ̀, daddy, but mo tún fẹ́ kí ọkọ mi ó rí àánú gbà.
Ṣé ẹ sure pé ẹ sì wà mentally balanced?
Mi ò balance rárá, orí mi gan ò pé mọ́, kọ́lọ́run dá mi padà ni.
Ṣùgbọ́n àwọn tó fà á lẹ̀ ń sọ yìí.
Òun ló fà á, daddy. Mi ò ní ẹni tó ti lówó tó ti ń control ọmọ iṣẹ́ tí mo ní dá 21. Mo fi ní kó máa kódà ìyá jẹ mí débì kan, mo lọ bá studio ńjọ́ kan tòró mọ̀ pé mo lówó. Wọ́n mi wọn gan mọ́ mi ẹ̀ gangan tó máa dáná, ìyá studio máa dáná, máa rán mo wá pè mí.
Ẹ ń dáko èèyàn gan-an.
Bẹ́ẹ̀, máa jẹun tó wù mí. Alájà wá pè mí jọ́ kan pé ìdáyà mo ní ẹ, wọ́n ní jẹ́ pé mo ní alájà, ó ti sú mi. Alájà, mo wá ra páànù site àkọ́kọ́ sọ́dọ̀
Ṣé ẹ ti da lérò, ẹ ti da lórí báyìí?
Mo lọ ṣọ́ọ̀ṣì, kò gbé nǹkan kan. Ọ̀dọ̀ alájà náà mo tún ta odidi gbogbo páànù odidi lé mọ́ ìyá studio yìí. Ìjọ mi, alájà máa fún mi lówó, wọ́n máa fún mi lóúnjẹ, but mi ì tiẹ̀ wá lọ. Mo kàn kúrò nílùú final, mo wá wà sí Ìbàdàn, mo ṣáwó abẹ́ tí ò sí.
Ẹ fẹ́ ká pa àwọn ọmọ ìyá yín.
Ẹ bá mi pè wọ́n.
This case.
Mo sì tún ta mo ilé tí mo ta.
Ẹ gbọ́, ti jọ kọ́kọ́rọ́ alátẹ.
Ọkàn mi ò ta lẹ́yìn aláàjì.
Ó ti jọ kọ́kọ́rọ́ alátẹ. Ilé tẹ̀ tà tó ẹ tọ́ra lé 1 million lọ́ọ́ yín gan fẹ́ rí i.
Ẹ 1 million náírà.
Ẹ tọ́ra odidi lé 1 million lọ́ọ́ yín.
1 million lọ́ra o.
A ti ẹ̀fẹ́ rí lé, a sì fẹ́ rò náà.
Méjì mọ kọ́ ojú kan.
Ẹ dìde.
Méjì gan ló ẹ ṣe.
Ẹ dìde, kọ́kọ́rọ́ alátẹ kó take over. Ah, obìnrin ti wà, ó ti wà depressed. Ẹ má wò pé ó ya wèrè o, kò ń ṣe bẹ́ẹ̀ ṣe rò ó, kò ń ṣe pọ̀rọ̀ wèrè ló ń sọ o.
Ẹ kò ń sọ̀rọ̀ wèrè ló ń sọ o. Ó ní problem lóòótọ́. Àwọn tó mọ̀ ti sọ fún wa wípé ó ní big warehouse tó máa ń já rice sí lóòótọ́. Ó ní problem, but tíyẹn bá ní problem, àwọn kankan ní máa ń jẹ́ kí problem consume èèyàn téèyàn ò ní bọ́ ń bẹ̀. Number one ìní kéèyàn ó ṣàgbákò problem níbi tí ò ti expect pé òun ti máa ṣàgbákò ẹ̀, tó yẹ pé àwọn tó ń rò pé tí nǹkan bá ṣẹlẹ̀, àwọn tí ó gbèjà àwọn gan ni wá gbèjà bá àwọn ló fún un ní problem. Ó máa ń consume èèyàn. Number two títún máa ń consume èèyàn téèyàn bá ní problem, ó ní kó jẹ́ pé problem yẹn wá láti inú ìdílé èèyàn. Ó máa ń consume èèyàn. Number three ni pé kí problem wá dé, àwọn tó ti wá trust pé tí problem yẹn bá dé o, ó yẹ kán rally round ẹ, wọ́n mọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ gidi. Kàkà kán bẹ́ẹ̀ sọ̀rọ̀ gidi, wọ́n fi ẹsẹ̀ lẹ́yà. Problem yẹn máa consume èèyàn tí ò bá ṣọ́ra. Last one níwọ̀n tèmi lọ kọ́ ọ́lẹ̀ lónìí, ó kú o, ó ní pé kí problem dé, àwọn tí o rò pé wọ́n ó cater fún ẹ, wọ́n cater fún ẹ, wọ́n dẹ̀ fi ẹ́ ṣe yẹ̀yẹ́ bọ́n ṣe fi wọ́n ṣe yẹ̀yẹ́ lẹ́ẹ̀kan yẹn, ṣùgbọ́n wọ́n pa ẹ́ tì, wọ́n dá ẹ dá bùkátà rẹ̀, wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ ń pa ẹ̀, kálukú kan ṣe tiẹ̀ bíi pé normal normal. Wọ́n á máa wò pé ah, so wọ́n dẹ̀ ṣe bíi pé nǹkan normal, ṣé nǹkan normal ni? Àwọn àrípò olówó lọ́wọ́ mọ́ ni, ṣé nǹkan normal ni? Wọ́n àrípò ti dèrò ẹ̀yìn ni, ṣé nǹkan normal ni? Ọlọ́run má sọ gbogbo ẹni tí ń gbọ́ mi lálẹ́ ìdèrò ẹ̀yìn, káwa náà má dèrò ẹ̀yìn. A máa wò pé ṣé nǹkan normal ni? A kù ní normal life tá à ń gbé yìí, yóò bọ̀ síbòmíì. Gbogbo àwọn nǹkan yìí, tẹ́ ẹ bá wá fura sí i, àwọn tó surround èèyàn náà gbogbo ẹ̀. Àwa tá a bá surround ara wa, ẹ máa jẹ́ á ṣọ́ra wa. Mo ti sọ rí o, ẹ jẹ́ á máa fura síra wa o. Tí ìṣòro bá dé bá ẹnìkan nínú wa, owó wa kọ́ ló nílò ń gbà yẹn, àwa náà lówó, owó wa kọ́ ló nílò. Mọ́ sáfẹ́ ni tí nǹkan bá dé bá láyìíká rẹ, kó o mọ̀ rò pé yóò gbowó lọ́wọ́ rẹ ló fi sá fún. Rárá, nǹkan kan bẹ tó o lè fún. O lè fún ní kó o kó o mọ́ra, o lè fún ní kó o sọ̀rọ̀ tútù fún, o lè fún ní kó kàn máa rí ẹ pẹ̀lú ẹ̀ lákòókò yẹn. Àwọn nǹkan báyìí máa jẹ́ kéèyàn kúrò nínú ogun yẹn, torí ìgbà yẹn ni ó lè think right. Ó sì lè fún ní kó máa pè padà tó bá fẹ́ ronú òdì. Kò sí tó ń pè ní depression ju ìrònú òdì lọ. Tí ṣòro bá dé, tíyẹn bá ti ronú sọ́nà òdì, depression máa ṣẹlẹ̀. Kò dẹ̀ sí kò sí bí wọ́n ti ń tọ́jú depression Nàìjíríà. Wèrè la máa ń wò. Ẹni wọ́n sàsí tó fi ya wèrè, oògùn tí wọ́n fún náà wọ́n fẹ́ ni ó wà depressed. Ẹni wọn l'accident tó forí gbálẹ̀, tọpọlọ ẹ̀ shake, tó ya wèrè, oògùn náà láfẹ́ ni tó wà depressed. So oògùn kan náà la fi ń wo wèrè ń bí. Ìlú òyìnbó ni wọ́n ti máa separate wọn, ní wọ́n ti ní ilé ìwòsàn oríṣiríṣi tí wọ́n ti máa tọ́jú àwọn tí tó bá ti ní psycho. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bì, kò sí regard fún. So ẹ dákun, ní tá a lè ṣe náà ni pé ká máa fìfẹ́ hanra wa. Ẹni Ọlọ́run bá dé bá, ẹni àdánwò bá dé bá, ẹ̀yin tẹ́ ẹ bá surround ẹ̀, ẹ fìfẹ́ hàn án, ẹ fìfẹ́ hàn án, ẹ fìfẹ́ hàn án. Ọlọ́run ò ní já jìn sínú ọ̀fìn àdánwò. Ọlọ́run ó máa ṣọ́ wa o. Ọlọ́run máa ṣọ́ wa, Ọlọ́run máa ṣọ́ wa. Ẹ dákun torí Ọlọ́run, bí ẹni tí ò ríran rárá, tí ó sì lẹ́kọ̀ọ́ bí àwọn tí ò ríran ṣe máa ń rìn, tó wá fẹ́ fò ọ̀nà express tọkọ̀ tí ń lọ títí ń bọ̀, tẹ́ ẹ wá kọjá lẹ́gbẹ̀ẹ́, tẹ́ ẹ mọ́ lójú, tẹ́ ẹ ń kọjá lẹ́gbẹ̀ẹ́, tẹ́ ẹ mọ́ lójú. Ọlọ́run dá wa nírú ibi tá a wà yìí, Nàìjíríà ń bí, a jẹ́ ọ̀dájú, a jẹ́ onímọ̀ tara ẹni nìkan. I don't care. Bó bá rọ́nà fò wàhálà àti ẹni bí ọ̀nà fò wàhálà àti ẹni, ẹ jẹ́ kẹ́ni tó ti kẹ̀kẹ́ tí ò lè rìn mọ́ kọ́ wà ní bus stop kó fẹ́ wọkọ̀, àbárọ tó ń fìdí wọ́, àbárúgbó, káwá tijọ́ wà, ká tijọ́ dúró nínú ibi tá a ti fẹ́ wọkọ̀, kọ́kọ̀ kan wá dé kọ́ park. A ní lè fáwọn tí ó ń ti kẹ̀kẹ́ ń láàyè pé ẹ jẹ́ kan wọlé o, ká rò pé wọn ò ní lè jìjàgùdù bí àwa tó kù. Ẹ tó járúgbó òun, a ní lè pé ẹ jẹ́ kárúgbó ìwọlé náà o, á tì wọ́n dànù ni. Mo ti rọ́pọ̀lọpọ̀ arúgbó tí wọ́n ti fìdí ẹ̀ jálẹ̀ lẹ́nu ọkọ̀ oníkẹ̀kẹ́ tí wọ́n ti kẹ̀kẹ́ dànù.
Ìwà ọ̀dájú yẹn kì í jẹ́ kórílẹ̀-èdè onífàyàbalẹ̀, ìmọ̀ jẹ́ kọ́lọ́hún ó fún orílẹ̀-èdè yẹn náà ní ọ̀dájú aṣáájú ni tọ́rọ̀ fi wá dọ̀rọ̀ oní T-Pain. Ẹ̀ka alẹ́. Ẹ̀ka alẹ́, madam.
Ẹ kálẹ́, Aláàjì o.
Yes, ma.
Mo fẹ́ kí ọmọ Nàìjíríà ṣalábàárò mi ni o. Nígbà tí mo wà ní kékeré, bàbá tó bí mi inú máa ń sọ fún mi wípé ìyá mi lọ gba agbára òkùnkùn. Ọmọ kìíní àkọ́bí wọn, wọ́n fún lóúnjẹ jẹ lójú oorun, ìyẹn kú. Ẹlẹ́ẹ̀kejì, ó fẹsẹ̀ gún nǹkan, ìyẹn náà kú. The same thing ẹlẹ́ẹ̀kẹta náà. Níbi tí daddy mi ti wá jáde lọ, àwọn náà wá sọ fún wa wípé ìyá rẹ ló fi àwọn ẹ̀gbọ́n rẹ náà lọ fi gbàgbára owó. So nígbà táwọn náà wá rí i pé ikú ọmọ ti ń pọ̀ jù, wọ́n ṣàkọ̀ wọ́n láwọn ò ṣẹgbẹ́ yẹn mọ́, wípé kí àwọn ẹgbẹ́ òkùnkùn yẹn pé kán fi àwọn sílẹ̀. So later làwọn ẹgbẹ́ yẹn wá bá mi pé èmi nìyá mi fà sílẹ̀ nínú ẹgbẹ́ láti rọ́pò rẹ̀. Èmi sì ń sọ fún wọn pé mi ò ṣe ẹgbẹ́, kán fi mí sílẹ̀, mi ò gbẹgbẹ́ òkùnkùn. Ṣùgbọ́n látijọ́ tán ti wá bá mi báyìí, tán ti gbé igbá kan lọ́wọ́, tán ti dà lé mi lórí, àtìgbà náà gbogbo iṣẹ́ ti dàrú. Mi ì lọ́kọ, mi ì níbùjókòó. Ọkọ mẹ́jọ mo ti fẹ́. Ẹlẹ́ẹ̀kẹjọ tó wá lágídí pé òun ó ṣe wedding fún mi lágídí, express bíbá ilẹ̀mí ẹ̀ ti tán tó kú síbẹ̀. Òkú yẹn máa wá yọjú. Wedding tí ò ṣe fún mi lójú ayé, ojú ọ̀run ló ti ṣe fún mi. Ó máa bá mi lò pọ̀ all the time, ó ṣàmà máa wá máa bá mi sùn. Ìjọ tó bá dẹ̀ ti wá báyìí, ogun tún máa dé. Mo ṣe ń lásìdẹ́ǹsì bẹ́ẹ̀ lọ́nà máa dàrú. Kò sólóore, kò sáláàánú, kò sólùrànlọ́wọ́, kò sáàjẹ́ tí mo bá wá ṣàwá ṣẹgbẹ́ kí n wá ṣẹgbẹ́ ló pé wọ́n ti fà mí sílẹ̀, dandan ni kí n wọnú ẹgbẹ́ àwọn.
Màmá yín ń kọ́?
Wọ́n ń bẹ láàyè, àmọ́ wọ́n ti di Christian tẹ́ pé wọ́n ti ń lọ ní òjò. So àwọn náà dẹ̀ ń jẹ́ kó yé wa wípé lóòótọ́ àwọn ọ̀rẹ́ àwọn ni náà fà wọ́n síbẹ̀, páwọn sì ti láwọn ò ṣe mọ́, kán fà wọ́n sílẹ̀. So tá a bá gbẹ́bọ báyìí, wọn ò ní ìgbà wọn kọ̀yìn ní débi pé wọ́n tún ẹ̀sùn ti wá bá mi lójú ayé wípé bí ìṣe mọ́ ló gbèsè ayé mi nu tí n bá ti darapọ̀ mọ́ àwọn.
Wọ́n wá bá yín?
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, Alájà.
Lójú ayé?
Lójú ayé. Ìyá arúgbó ni mo fún lówó tán, ló bá lọ́mọ mi padà wá ń bì. Kí ló dé tán sọ nǹkan fún ọ tó ò ṣe? Mo ní màmá, kò yé mi, kò yé mi. Bí mo ti wá sùn àwọn ẹ̀gbọ́n mi tó ti kú náà wá ní ò gbọ́dọ̀ ṣe o, ó léwu o, mọ́ darapọ̀ mọ́ wọn, ó léwu o, ó léwu o. Èmi náà sáà ń gbàdúrà, mo dẹ̀ ń lọ sórí òkè pé tó èmi ò fẹ́ gbé òkùnkùn o.
Ọmọ ìlú wo ni?
Ìbàdàn bíbà yìí ni.
Ìbàdàn làwọn náà wá.
Ìbàdàn náà níyà mi náà. Náà sáwọn yẹn, ah, èmi ò mọ ibi tán wà o. Mo ṣáà mọ̀ pé wọ́n máa ń wá, wọ́n máa ń rọ́ṣọ black, wọ́n á dẹ̀ fi nǹkan kún ojú.
Kí ló dé tí ẹ gbà kí wọ́n wọlé? Eléyìí le díẹ̀ o. Ìbàdàn fẹ́ àbí nǹkan ń ṣe ọ ni mọ́gàjì kí ni?
Dákun Aláàjì o, kò sọ́kọ o, kò sólùrànlọ́wọ́ o.
Ah, kábíyèsí Ọlọ́run.
Àgbéjúlẹ̀ ni wọ́n ń gbé mi o, accident ni.
Accident ló pọkọ yín yẹn?
Accident ló pa ní Yana Express lọ ní Èkó, ó ń bọ̀ látẹ̀kọ́ ló l'accident. Bó dẹ̀ ṣe kú báyìí, ojú oorun náà wọ́n tún ti ṣe wedding fún wa ní àwọn bá mi sùn ni. Kò jẹ́ kíta yóò dúró o, mi ì dẹ̀ mọ̀ nǹkan kan pa ẹ̀. Wọ́n ní torí pé òun náà lò lágídí jù nínú wọn náà ṣe pa, torí òun lọ sàtàkù pé òun ṣàfẹ́ mi lágídí.
Láti pẹ́ gbẹ́ náà ni ó jẹ́ ẹ̀sìn mi.
Ah.
Kí ló lè ń bẹ̀?
Ah, ẹgbẹ́ òkùnkùn ni o.
Tí wọ́n bó lẹ́sìn mọ̀ pé òkùnkùn ni ìbọn sàn ní ìyàtọ̀ wá bá yín wá bá yín.
Ẹ wọ́n ìjọ tán kọ́kọ́ wá bá mi yẹn, wọ́n ró sọ black, wọ́n dẹ̀ fi nǹkan kun ojú, àwọn mẹ́rin ni.
Fíìmù lẹ́ ń sọ.
Èmi ò sọ fíìmù o. Eléyìí gan, mo jí gbogbo ara nu ilé ńjọ́ yẹn tẹ́pà bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Ìyá mi gan wà lé ńjọ́ yẹn, méjì wọn. Mo ní sẹ́yìn ló gbúrò kankan tó ń lọ nínú ilé ni. Mo dẹ̀ sọ fún wọn lójú ẹsẹ̀.
Ẹ wo fíìmù Kòtò Ọ̀run.
Èmi ò wo Kòtò Ọ̀run, mo wo Kòtò Ọ̀run.
Kòtò ayé rè, ẹ wo kòtò ìjàngbọ̀n o ilẹ̀ ń sọ.
Èmi ò sọ Kòtò Ọ̀run, Aláàjì o, mi ì sọ o. Wọ́n sàn disturb mi pé wọ́n ti fà mí kalẹ̀ nínú ẹgbẹ́, dandan ni kí n wọ ẹgbẹ́. Èmi sì lé mi ò ṣe.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ṣebí màmá yín wà láyé?
Wọ́n ń bẹ láyé, àwọn náà wá ń gbìyànjú.
No, ṣé bí àwọn gangan ni wọ́n wọ ẹgbẹ́ yẹn gbà yẹn?
Ẹ bí daddy mi ló sọ fún mi wípé ibi táwọn jáde lọ.
Ẹ sọ pé màmá náà sọ pé àwọn ọ̀rẹ́ àwọn náà mú àwọn lọ.
Ẹ wọ́n sọ rí fèmí pé ọ̀hún àwọn ọ̀rẹ́ àwọn ni, ṣùgbọ́n ṣe mọ̀ pé wọn ò ní fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀.
Nígbà wọn sì wà láyé, kí náà wá ń àwọn yẹn wá ń disturb ẹ̀yin sí?
Ẹ mọ̀ pé bóyá àwọn náà ti lọ gbàgbára tágbára wọn ò fi ká wọn mọ́ ni, àárín wọn ò yé mi, mélòó wà lára tèmi.
Kí màmá mú yín lọ ibi tán ti gbàgbára tágbára wọn ò fi ká wọn mọ́ náà.
Ẹ wọ́n ń ṣe wọ́n á ní èmi mo mọ bí mo ti rógun. Ìgbà míì wọ́n lè gbé nǹkan wá, tá a bá gbé tutù, wọn ò ní wọn ò gbà pé wọ́n kọ̀yìn sí. Ẹ̀mọye ètùtù lèmi gan ti gbé, wọ́n ò ní wọ́n kọ̀yìn sí pé wọn ò gbà. Ìtàn sọ fún wa nìyẹn. Àìmọye orí òkè mo ti lọ, àìmọye chọ́ọ̀chì Ni mo ti lọ, tèmi náà ti lọ ń gbàdúrà, ṣùgbọ́n tán là ń sọ fún mi náà ni wípé àfi tí mo bá wọnú ẹgbẹ́ lọ̀rọ̀ mi tó lè gbọ́. Èmi ò dẹ̀ fẹ́ ṣẹgbẹ́ òkùnkùn.
Ẹ má sọ pé ẹgbẹ́ òkùnkùn ni wọ́n, ẹ sá sọ pé ẹgbẹ́ ẹ lè mọ̀ ẹ lè mọ̀ bọ́yá ẹgbẹ́ òkùnkùn ni nà gbà tẹ́ ẹ̀ débẹ̀ rí.
Ẹgbẹ́, ó dà, ẹgbẹ́ wọ́n bínú. Nígbà mi ti pé wọ́n ró dúdú ló jẹ́ kémi mọ́ sọ bẹ́ẹ̀.
Tẹ́ ẹ bá wọṣọ dúdú tẹ́ ẹ débẹ̀ tí wọ́n tan street light nǹkan.
Ah, wọ́n mọ̀ bínú gbà náà.
Tán tan Halogen tí gbogbo bẹ̀ mọ́lẹ̀.
Wọ́n mọ̀ bínú o.
Wọ́n lè tan halogen náà. Ẹ wá fẹ́ ẹ fẹ́ ṣe.
Ah, èmi ò sẹ́gbẹ́ kan sì jáyé mi ó ní ìtumọ̀ torí kò ní ìtumọ̀ mọ́.
But ọ̀rọ̀ ti jọ̀rọ̀ ẹgbẹ́ lọ o. Ọkọ yín tó ti kú tóun náà tún wá ń bá yín lájọṣepọ̀ ńkọ́?
Kò yé mi o, àárín wọn ò yé mi o.
Sẹ́ẹ̀kọ̀ọ̀kan ni mo wá?
Ẹ̀kọ̀ọ̀kan ni, kì í ṣe lemọ́lemọ́, kì í ṣe lemọ́lemọ́, ẹ̀kọ̀ọ̀kan ni. Mi ì lọ́kọ o, mi ì sí kankan o.
Ẹ ní rí ọkọ mi ìfẹ́ látìgbà náà?
Mi ì rí ẹnì kankan o, mo dá dúró ni, kò dẹ̀ sá, kò tí ẹ̀ solúràn lọ. Wọ́n promise mi 500, mi ì ní rí ìgbà wọ́n làwọn ọmọ ẹni tó ń sọ̀rọ̀ mọ́ ni. Mi ò ráàánú o, mi ò dẹ̀ lọ́kọ, mo dá dúró ni bí mo ṣe wà yìí.
Wọ́n ṣe o. Máa yín ó tún wá. Wọ́n ṣe wedding, tẹ́ ẹ ṣe wedding kankan?
A ṣe wedding tán, so wá papọ̀ báyìí lójú oorun, tá a ta tent tí wọ́n to àga.
Ah, lẹ́yìn ó tó gbà wo tó kú tẹ́ ẹ ṣe wedding yẹn?
Bóyá láì bóyá bíi 3 months ṣá.
Ẹ dẹ̀ parí wedding yẹn kẹ́ ẹ tó jí?
Àwọn wọ́n parí ẹ̀ o, wọ́n so wá papọ̀ báyìí kó tó di pé mo lajú. Èmi náà gbé báyìí, mo sì ń gbàdúrà pé Ọlọ́run ní jẹ́ kí n rí rẹ̀, Ọlọ́run ní jẹ́ kí n rí rẹ̀.
Ah ah, lẹ́yìn tẹ́ ẹ rí i tán?
Ẹ màá ṣàgbàdúrà náà ni, mo gbàdúrà náà nígbà tí mo jí pé tó èmi kọ́ mi ìmọ̀ kankan ń parẹ́ o, Ọlọ́run ní jẹ́ òun ò ní so wá papọ̀, mo sì dákẹ́.
Àwọn ti so yín papọ̀.
Ah, Ọlọ́run mà ní jẹ́ wọ́n so wá papọ̀.
Ah.
Èmi rò pa àlà lásán ni.
Ẹni wá ń padà bá yín lájọṣepọ̀?
Ẹ ìgbà míì àwọn míì máa ń sọ wá ní mo lọ́kọ ọ̀run, mo lọ́kọ ẹgbẹ́.
Ẹ ṣe bẹ́ẹ̀ dá òun mọ̀.
Ẹ mo dá a mọ̀.
Tó bá bá yín lájọṣepọ̀, ẹ máa rójú ẹ̀?
Àhà, ìgbà míì gan ó lè wọṣọ tẹ́pọ̀, ó lè wọ bíi gíní nǹkan kan, wọ́n ní gbáwọ̀wọ̀ ni wọ́n lọ́kọ ọ̀run ni ọkọ ẹgbẹ́ ni, oríṣiríṣi náà là ń
Ọkọ ọ̀run náà ni, ebá ọ̀run náà ló wà.
Kò yé mi débẹ̀ o.
Ọkọ ọ̀run náà ni. Ah. Ah. Ẹni tó ru òkú tó bá pàdé ẹni tó ru pò, yóò ju pò sígbó ni. Òkú gbẹ̀rún jòkú èèyàn lọ. Ogun ńlá logun ti yín o. Ọlọ́run láti ẹ̀ ní ọ̀wọ́ ọkùnrin tí wàá máa bá yín lájọṣepọ̀ ni agbọ́ ọ̀yàn tí àwọn ẹlẹ́gbẹ́ mẹ́mbà àwọn màmá mi ìbò láṣẹ àṣẹ báyìí.
Wọ́n ṣàánú mi, mi ò sẹ́gbẹ́ o.
Ẹ wúlẹ̀ ẹ̀sẹ̀gbẹ́ tẹ̀ ń ṣe ẹ̀ sí cooperative ni wọ́n sọ pé yàtọ̀ wà ń bẹ̀ ni. Ah, cooperative ni. Mi ò mọ nǹkan kan tí ń ṣe sọ̀rọ̀ tí yín o.
Ah, Alhaji, nǹkan yóò ní dàrú o, yìí tó gbọ́dọ̀ bàbá yìí lọ o, ọdún tuntun la fẹ́ wọ̀ yìí o. Ẹ mọ̀ jẹ́ bógun yìí wọ ọdún tuntun, ó ti sú mi o.
Ẹgbẹ́ mẹ́mbà ṣe àlè tó bá wọn, ẹgbẹ́ ò lè tó bá ṣe ń kàràmọ́ rẹ̀. Ẹ tiẹ̀ kọ́ gba fọ́ọ̀mù náà, tẹ́ ẹ bá débẹ̀ tí ó jẹ́ pé
Èmi ò fẹ́ rú fọ́ọ̀mù bá.
Ẹ sì lẹ́ẹ̀ ṣe mọ́.
Ah, irọ́, èmi ò lọ ibi ọmọ mi tí ìbímọ tí wọ́n gbà.
Ẹ tí bímọ?
Mo ti bímọ, àmọ́ èmi ò lọ́mọ tí wọ́n gbà. Mi ò lọ́mọ tí wọ́n gbà, wọ́n ti gba gbogbo àwọn ẹ̀gbọ́n mi, èmi nìkan mo kù láàrin.
Ẹ̀gbọ́n Ẹnìkan lẹ́kùn ni?
Èmi nìkan mo kù láàrin wọn báyìí.
Ẹ bá àwọn kan tún kù náà.
Ẹ wọ́n ti lọ rì màrí bomi gbòkè, mi nìkan náà wọ́n sá.
Ẹ̀yin náà níbi ẹ̀ sá lọ́mọ yìí.
Mi ní o.
Kò sí sábẹ́ ọ̀run kọ́ ni.
Bẹ́ẹ̀ ni, mi níbi tí ń sá lọ.
Ẹ bẹ̀ wọ́n ni, wọ́n èlà gidi fún wọn.
Ẹ mò ń bẹ̀ wọ́n náà ni, mo ti ń bẹ̀ wọ́n báyìí.
Ǹṣe tẹ̀ ń sọ, you don't talk to them like that.
Ah, ẹ wọ́n mọ̀ bínú.
Ẹ bẹ̀ wọ́n ni.
Ẹ jọ̀ọ́ o.
Ọlọ́run ló fáwọn náà lágbára. Ọlọ́run ni a ṣèyí òwú ni níta sọ ká tó bẹ̀rẹ̀ ètò nù láì jẹ́ kí mo mọ̀ pé ń bọ̀. Ọlọ́run ló fún wọn lágbára.
Wọ́n jọ̀ọ́ o.
Ọlọ́run ni agbára, Ọlọ́run nìkan náà lèèyàn tún lè bẹ̀ sí wọn.
Bẹ́ẹ̀.
Àbẹ́ ẹ̀ gẹ́ẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ dìde, ẹ dìde. Sọ́nà ló jẹ́ ẹ rí bí ọkùnrin báyìí.
Mi ò rí bí ọkùnrin.
Bóyá àwa rí bí pọ́kùnrin ni yín ni.
Ẹ rọra mi sọ ọkùnrin ọlọ́mọdé ìyá ni.
Kọ́nà mọ́jà àwọn òṣè wọn àṣẹ ẹ ní jíyà lágbára Ọlọ́run.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí Kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀n lọ́gbọ̀n, ẹ tún máa bá mi tẹ subscribe button yìí ló máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì Agidigbi Reality Show. Ire mo máa bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà, ire nóòtù padà wá bá yín o.